TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ọdẹ ọdún bí ẹ̀yẹn fáwọn àtàwà lórílẹ̀‐èdè Nàìjíríà ń bì náà làkìrà wa wípé ẹ kú ojúmọ́, ṣùgbọ́n àwa tó jẹ́ wípé outside Naija lájọ wà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú dédé àsìkò tó bá ti bá àsìkò ìmú ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa wò mí ní déédéé àkókò yìí. Ṣàlàáfíà lẹwà, ṣára wa ya gàgà, ṣára wa jí pépé, àjíire bí ẹ bá jẹ́ pọ́wọ́ àárọ̀ lẹ́wà nù, bá sì jọ̀wọ́ ọ̀sán, ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo ẹ̀. Ọlọ́run Elédùmarè á kúkú ràn wá lọ́wọ́. Ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìfọkànbalẹ̀, ojúmọ́ àlàáfíà lọ́ọ̀dẹ yín, lọ́ọ̀dẹ wa. Àjíire bí èyàn fáwọn àtàwà ń bí ẹ mọ̀ pé màá dẹ̀ tún máa dáhùn pé mo mọ̀ pé àjíire, bá a bá dẹ̀ ti jíire báyìí, àbùṣe ti bùṣe náà nù. Mo kì í gbé káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti tàkókò yìí. Èní ní ọjọ́ 5 nínú oṣù kínní ọdún 2022. Ó sì ń kọrin díẹ̀díẹ̀, kò tí ì mọ́ra. Ẹ mọ̀ pé tí a rọ̀bà ni ẹ o. Adẹ̀tún ti padà, adẹ̀tún ti dé náà nìyẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìwòye àná rèé tàǹkìrà wa wípé a ó máa pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lọ́la. Èní náà tún rèé, àwa rèé ta sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà dẹ̀dẹ̀ tó wà ń bẹ́ẹ̀ tẹ̀ láǹfààní láti máa wá. Ọpẹ́ ní fún Ọlọ́run ọba lókè. Ọ̀tẹ̀ náà níjà ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ń bẹ láyé tí ò lóko tiẹ̀. Èmi ní Àánú Olúwapọ̀ Àdìọlá. Mo kí i pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmọ́ ẹ má gbàgbé o wípé ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsí rẹ̀ ní wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago rẹ̀ létí, ẹ dẹ̀ máa gbìyànjú kẹ́ máa like ẹ, kẹ́ ẹ dẹ̀ tún máa share ẹ, káwọn èèyàn lè mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń jẹ́ gbádùn bí yìí. Ẹ jọ́ mọ̀ pé lọ́dọ̀ tí a ò rere báyìí lólúwa kọ́ mọ́kàndá bí ẹni wípé ẹ̀yin nìkan lẹ wá ń dá gbogbo ẹ̀lẹ́ ràgàbò mọ́lẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn náà mọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ máa pín, ẹ pín fáwọn èèyàn lógúnlógún, ẹ pín fáwọn èèyàn lọ́gbọ̀nlọ́gbọ̀n, ìyẹn láti ojú òpó ti YouTube, bó dẹ̀ jẹ́ ti Facebook náà lẹ́wà, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ follow wa ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti follow wa, ẹ mọ̀ rí gbogbo àwọn ètò alọ́lọ́kan òjọ̀kan bá a ti ń gbé síta. Ẹ dẹ̀ tún gbìyànjú kẹ́ ẹ máa like, ẹ máa comment èròǹgbà yín. Ẹ̀yin náà lè fi hàn lórí gbogbo àwọn ètò wa, gbogbo àwọn ìròyìn tá a bá kà, ẹ láǹfààní láti fi èròǹgbà yín hàn. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe fi hàn náà, ẹ tún máa gbìyànjú kẹ́ ẹ máa pín káàkiri. Ẹ jẹ́ káwọn èèyàn náà mọ̀ nǹkan tẹ́ ẹ ń jẹ̀gbádùn lápá bíi láti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook yìí tó ra wà ń bẹ̀ náà, bó dẹ̀ jẹ́ ti Instagram náà ni àwa ń bẹ̀ lóní bìbà. Kódà àjókòó alétè pọ́n síbẹ̀, Gbàgede Ìmọ̀, gbàgede ìmọ̀ _22. Ibẹ̀ náà lẹ́tìdí wa wò lójú òpó ti YouTube, lójú òpó ti Instagram jàre, ẹnu mi àgbò, ẹ lọ́bẹ̀ náà kẹjá túnjọ ṣe lójú òpó ti Instagram. Ẹ wò ó, ẹ láǹfààní tó pọ̀ láti wá polówó ọjà yín níléeṣẹ́ wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ṣe rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí rọra ń jó, tí ń kọjá díẹ̀díẹ̀ lọ́ní jẹ̀lẹ́ńkẹ́, tí mi sọ́tún tí mi sósì òun náà ní kẹ́ ẹ pè. Ẹ̀yẹn rọra gbá mú, ẹ kọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn sílẹ̀, ẹ pè é, kẹjọ́ kàn mọ̀ pé ẹ fẹ́ wá polówó ọjà yín ní iléeṣẹ́ BGI TV. Gbogbo bẹ́ẹ̀tì rí, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe, gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀, òun ni wọ́n á jẹ́ kẹ́ ẹ mọ̀, òun ló dẹ̀ máa dé sétí gbọ́ yín lówó tí ò Gani lára, owó ò dákọ̀mu, owó tó sẹ́ni lé gbọ́ ẹ̀yìn, owó tó fọ́ni lórí rárá. Ẹ̀yẹn fọkàn yín balẹ̀, ẹ̀yẹn bá wa dòwò pọ̀, ẹ̀ rí i pé rere lolúwa lọ́dọ̀ wá hàn yín. Ètò Ojúmọ́ Aláyọ̀, abala méjì òun la di ẹrù ètò ọ̀hún sí. Abala àkọ́kọ́, ibẹ̀ láti máa ka àwọn òròyìn yẹn sétí ìgbọ́ yín. Gbogbo àwọn òròyìn tó bọ̀ta lójúmọ́ lẹ́wà lẹ́nìí, a ó mú wá sétí ìgbọ́ yín, a ó kà á kẹ́ lè mọ tí ń lọ káàkiri, kétí yín mọ̀ bá dí sí i, torí a mọ̀ pé ìfẹ́ wa lẹ ní tẹ̀sí wa wípé à bá a bá ti dé iléeṣẹ́ BGI TV, kò sí ní ajá àbálẹ̀ ìròyìn àgbọ̀n bẹ̀ nígbà tí wọ́n bá ja ẹmu báyìí látòrí ọ̀pọ̀ ẹmu tí ò ti kanlẹ̀ ẹ̀yìn o. Abala ẹlẹ́ẹ̀kejì, ibẹ̀ náà ló ti wá di wípé a ó mọ ọ̀kan méjì nínú àwọn ìròyìn tí a ti kà, a ó kọ̀ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ máa láǹfààní láti fi èròǹgbà yín hàn. Ẹ lè fi ṣọwọ́ sí wa lórí comment box, ẹ̀yin ẹ tẹ̀ síbẹ̀, a máa kà á, máa rí ṣe ti èyí bẹ́yẹn. Ó da ayé tí a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ́yìí, máa kọ́kọ́ ka àwọn kókó eléyìí tó wà láwọn ojú òpó ìròyìn wa tí mo ti mú, máa ka àwọn kókó yẹn sétí gbọ́ yín. Bí n bá ti wá kà á, ó lọ sókè lọ́hùn-ún. Bá a bá lọ, bá a bá padà, a ó wà mú àwọn ìròyìn yẹn, a mú wá sétí gbọ́ yín. Ṣùgbọ́n kó tó dé àkókò yẹn, ẹ jẹ́ kí n ka àwọn kókó yẹn sétí gbọ́ yín náà kẹ́ ẹ lè kọ́kọ́ gbọ́. Kókó àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà, ojú òpó Daily Post, ibẹ̀ ni mo ti mú, níbi tí àwọn jàǹdùkú wọ́n mọ̀ ti ṣe ìkọlù sí ilé ìgbóhùnsáfẹ́fẹ́ kan tó wà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní àwọn fẹ́ kọ́ ẹni tó kọ̀ròyìn ní ilé ìhùn wọn làwọn fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ afẹ́ tìjì ẹ̀ ní lẹ́sìn. Bó wá lọ́rọ̀ náà ti jẹ́, Daily Post ló post ẹ̀, ẹ̀yẹn sẹ́ńtìmá mọ́kàn máka sétí gbọ̀yìn. Eléyìí náà wà bí ojú òpó Daily Post ni, nípa ti estate Magodo. Ọ̀gá àgbà ọlọ́pàá ẹ̀yẹn bàbá àti ẹni tó jẹ́ amòfin àgbà ni wọ́n ní ẹ wo àwọn ni wọ́n rán wa òye Màlàmí fún ìdílé yìí, àwa ò lè kúrò. Àwọn ọlọ́pàá ni wọ́n fèsì bẹ́ẹ̀ fún gómìnà Sanwó-Olú wípé ṣẹ̀rí ọ̀gá àgbà ọlọ́pàá àti amòfin àgbà, àwọn ni wọ́n rán wá ṣẹ́ fún ìdí eléyìí, àwa ò lè kúrò. Daily Post ló post eléyìí, èmi náà má kà sétí gbọ́yìn. Eléyìí náà wà bí Vanguard ni mo ti mú, níbi tí arákùnrin kan òun ló máa ti lọ ń pirọrọ tó ti sọra rẹ̀ di ayédèrú kọmíṣánná ẹ̀yìn. Kódà níṣẹ́ ló lọ ń lu àwọn èèyàn ní jìbìtì. Ẹ wo àwọn ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge 10, òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti bá lò pọ̀ tán, ó parọ́, ó lóun ní kọmíṣánná. Bẹ́lẹ̀ yìí náà bó ṣe jẹ́ bó ṣe rìn, màmú wá sétí ìgbọ̀yìn láìpẹ́ yìí. Mo rí eléyìí náà lójú òpó The Punch. Punch ló punch ẹ̀ síta níbi tó ti di wípé àwọn ajínigbé tí wọ́n jí ìyàwó olùkọ́ àgbà kan ní ìpínlẹ̀ Zamfara, wọ́n jí gbé pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin. Wọ́n ní owó táwọn ó gbà lọ́wọ́ rẹ̀ kò pọ̀ púpọ̀ rárá rárá, mílíọ̀nù lọ́nà 50 owó náírà, ₦50 million, àbàtẹ ₦50 million péré ni wọ́n láwọn ó gbà lọ́wọ́ rẹ̀ kó tó lè rí ìyàwó àti àwọn ọmọ rẹ̀ méjèèjì. Ẹ̀rí pó lágbára. Daily Trust ló ń gbé eléyìí síta, ẹ jẹ́ kí n kà sí ti gbọ́ yín. Wàhálà ohun fanfọ́n náà ló mọ̀ tí wáyé o lórí ìrèké ₦50. Kódà ó di ìkọlù ẹlẹ́jẹ̀ níbo ní ìlú Kwara náà ni, lórí ìrèké wàsó. Bí wàhálà yẹn bó ṣe bẹ́lẹ̀, bó ṣe jẹ́ tó fi di gbọ́nmi somi ò tó fà á kájà, gbogbo ẹ̀ náà la máa kà sí ti gbọ́ yín láàárọ̀ ìní. Eléyìí náà wà bí ilé ẹjọ́ òun ló ti fi arákùnrin kan sí àtìmọ́lé lórí wípé ó fi tipátipá bá ọmọ ọdún 4 láṣepọ̀. Ẹ ò rí pé ó ní agbára, kódà ó gbẹ̀nù tán. Eléyìí náà wà bí yìí, àwọn mẹ́ta kan tí wọ́n jẹ́ ọmọ ọdún 15. Kódà ìròyìn yìí, irú èyí ó ti ń lọ káàkiri, kò dùn gbọ́ létí. Àwọn ọmọ ọdún 15 tí wọ́n jẹ́ mẹ́ta ní ìpínlẹ̀ Bayelsa, àwọn ni wọ́n mọ̀ lo oògùn fún jùjú fún ọmọdébìnrin kan tí wọ́n sì gbìyànjú wípé àwọn fẹ́ fi ṣògùn owó. Kí lọmọ ọdún 15 kí náà fẹ́ fowó ṣe 15 years? Ẹ wo ìròyìn yẹn, ẹ̀yà ṣáà jókòó, èmi ò kà sétí gbọ́ yín láìpẹ́ yìí. Mo mú eléyìí náà ní ojú òpó Daily Post. Ọ̀sán já ọ̀run dọ̀pá. Ẹ wo kábíyèsí kan tó ti wàjà. Kábíyèsí wo ló wàjà? Ẹ ó gbọ́ lójú òpó Daily Post, ibẹ̀ náà ni mo ti mú kókó eléyìí. Òun náà ní bẹ́ńbì wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ jáǹtìrẹrẹ. Á lọ sókè lọ́hùn-ún báyìí, bá a bá lọ, bá a bá padà, àwọn ọ̀rọ̀ ìyẹn lónìsàn náà lámọ̀mọ́ wá sétí ìgbọ́ yìí. Ojúmọ́ Aláyọ̀ lẹ́ ń gbọ́. Ẹ ṣeun ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Àkókò ti tó báyìí láti máa ka àwọn ìròyìn tí mo ti ka kókó ẹ̀ sétí ìgbọ́ yín lẹ́ẹ̀kan. Ẹ̀yìn àkókò náà rèé táwa máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, táwọn máa já wọn, táwọn máa tú wọn pùkẹ̀ ẹ̀ àmọ̀ kà wọ́n sétí ìgbọ́ yín. Ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ kà náà ni kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ mú tó jẹ́ bí òkèlè àkọ́kù mi tí kì í ráwọn ọbẹ̀ ẹ̀yìn ò nípa bó ti di wípé iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tó tún jẹ́ ti àwọn tí ń kọ̀ròyìn lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí online newspaper, tí wọ́n tún jẹ́ online TV yẹn ní Gusau ní ìpínlẹ̀ Zamfara ní àṣálẹ́ ọjọ́ ajé. Òun náà ló di wípé àwọn jàǹdùkú kan eléyìí tí wọ́n ń lo ohun ìjà olóró ni wọ́n mọ̀ ṣe ìkọlù sí o, léyìí tí wọ́n ní àwọn fẹ́ kọ́ ọ̀kan lára àwọn olùkọ́ iléeṣẹ́ náà, ìyẹn Abdul Balarabe, àwọn fẹ́ kọ́ ní ẹ̀kọ́ tó burú jáì bó ti kọ́ bẹ̀rẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ni wọ́n ní ọ̀rọ̀ yìí òun náà ló fi hàn pé àwọn jàǹdùkú yìí ni wọ́n ní wípé ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn ni wọ́n ní kí wọ́n wá bá, ṣùgbọ́n wọn ò bá nílé. Nígbà tí wọn ò wá ti báyìí ni wọ́n wá ní gbogbo àwọn òṣìṣẹ́ tó bá ti wà ńbẹ̀ ní káwọn ya lù bíi bàrà, káwọn ya rí wípé àwọn fi ojú wọn hàn ìmọ̀, léyìí tí wọ́n sì ṣe ẹnìkan tó jẹ́ Mọ̀sùn Rábè, tó jẹ́ pé òun náà ń kọ̀ròyìn tí ń tuntun, òun náà ni wọ́n ṣe léṣe gan. Wọ́n sì tún bà púpọ̀ nínú àwọn ohun èlò wọn tí wọ́n ń lò, wọ́n bàjẹ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n tún sọ, àwọn jàǹdùkú yìí náà ni wọ́n tún gbé fóònù Rábè yìí àti láptọ̀pù ìkan lára àwọn òṣìṣẹ́ wọn ìmíì léyìí tó porúkọ rẹ̀ ní Sulaiman Dá Aljana. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀ ni wọ́n ní wípé wọn ò tiẹ̀ wá mọ ẹni tó rán wọn níṣẹ́ yìí, àwọn ò dẹ̀ tí ì lérò ẹni tó lè rán wọn níṣẹ́ aburú pé kí wọ́n wá wá ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn pé àwọn fẹ́ kọ́ ní ẹ̀kọ́ tó burú. Kí ni nǹkan tó wá fa àwọn àti òṣìṣẹ́ wọn pọ̀? Wọ́n ní kò mọ̀. Kódà títí di àkókò ìgbà tí ìròyìn fi jáde, wọ́n ní wọn ò tí mọ̀, ṣùgbọ́n nǹkan tí wọ́n kàn ṣe ni wípé ẹni tó jẹ́ òṣìṣẹ́ tí wọ́n bá lẹ́nu iṣẹ́, wọ́n ní wọ́n lù ú, kódà wọ́n ṣe é léṣe, wọ́n gba ọgbọ́n, wọ́n gbé ọgbẹ́ lé lára. Bákan náà, àwọn ohun èlò wọn bíi láptọ̀pù, bíi kọ̀ǹpútà, níṣe ni wọ́n bàjẹ́, títí kan ẹ̀rọ ìléwọ́ arákùnrin tí wọ́n ṣe léṣe yìí, wọ́n mú lọ. Kí wá ní nǹkan tó fa ìjà tó bẹ́ sílẹ̀ láàrin wọn, àbí kí nìkan tó fà á táwọn jàǹdùkú yìí fi ní ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n rà wọ́n sí? Táwa ló lè ṣerú ìṣẹ̀lẹ̀ ńlá bíi ẹ wò ó? Ẹ láǹfààní láti lọ ka yòókù ròyìn yẹn lójú òpó Daily Post ni òun ló post ẹ̀, níbi tí àwọn jàǹdùkú ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan tó wà ní ìpínlẹ̀ Zamfara, léyìí tí wọ́n ní wọ́n fẹ́ kọ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ibẹ̀, wọ́n fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ tó burúkú jáì. Ẹ̀rí pé ó ní agbára kọ́lọ́ọ̀mù mọ̀ṣánú wa. Ẹni tó sì wà wá rèé, kò sí ilé, àdúrà rẹ̀ gbà ẹ orí kò yọ̀nà. Eléyìí náà tó wà bí yìí, Daily Post òun náà ló post ẹ̀ síta, níbi tí ọ̀gá ọlọ́pàá kan eléyìí tí wọ́n forúkọ rẹ̀ léde ní ọjọ́ Ìṣẹ́gun, òun náà ló di wípé ó kọ àṣẹ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti kúrò ní ẹ́stéètì Magodo Phase 2. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ní òṣìṣẹ́ ọlọ́pàá ló sọ fún Sanwó-Olú wípé òun àti àwọn yòókù òun ni wọ́n wà níbẹ̀ lórúkọ ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Usman Baba, àti ẹni tó jẹ́ amòfin àgbà ilẹ̀ wa tó tún jẹ́ alákòóso fún ètò ìdájọ́ ìyẹn Abubakar Malami. Gómìnà àtàwọn òṣìṣẹ́ míì ní ìpínlẹ̀ Èkó ni wọ́n lọ sí Màgódò yẹn láti lọ rí wípé wọ́n fi ọkàn àwọn olùgbé ẹgbẹ́ ibẹ̀ balẹ̀, lẹ́yìn tí wọ́n fi ẹ̀hónú hàn wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò pọ̀ nínú ẹ́stéètì àwọn. Ọ̀rọ̀ yìí náà ló wá fa wọ́lùkọlù báyìí lẹ́yìn ìgbà tó di wípé ìjọba àpapọ̀ òun náà ni wọn ò láǹfààní láti ẹ̀tí rí nǹkan ṣe lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní ilé àtàwọn tí wọ́n yálé gbé ń bẹ̀. Nígbà tí Sanwó-Olú wá débẹ̀, ẹni tó jẹ́ ọ̀gá àwọn ọlọ́pàá tó wà ńbẹ̀ ló jẹ́ kó di mímọ̀ fún Sanwó-Olú wípé àwọn ò lè kúrò ní ibẹ̀, wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá àti ẹni tó jẹ́ amòfin àgbà fétò ìdájọ́ òun ni wọ́n rà wọ́n fún ìdí eléyìí o, pé gómìnà bá ní káwọn kúrò ńbẹ̀, àmọ́ nítorí àṣẹ táwọn ti gba ẹ̀mọ̀ kan ní ẹni tó bá rán níṣẹ́ làbẹ̀rù àìbẹ̀rẹ̀ ní tàjẹ̀ fún wọn ni àwọn ò lè kúrò ńbẹ̀ o. Kódà nígbà tí wọ́n sọ̀rọ̀ wọn ni gómìnà A ti gbọ́ tẹ̀rí o, ṣùgbọ́n nǹkan táwọn ò sọ ni wípé àwọn ò lè kúrò ní Magodo Phase 2. Ẹ wo ìròyìn yìí pọ̀. Kódà gómìnà kan tí gómìnà òun gan sọ̀rọ̀ yẹn, Babájídé Sanwó-Olú, pé kí wọ́n ké sí àwọn tó rán wọn ṣẹ́ láti Àbújá, kí wọ́n sọ fún wọn wípé gómìnà wà níbí yìí gẹ́gẹ́ bí kinní. Àmọ́ o, nígbà tó yá, torí gómìnà jẹ́ kó mọ̀ pé wọn ò ní business, wọn lójúṣe kankan ní ìpínlẹ̀ Èkó. Àmọ́ nǹkan tí arákùnrin ọ̀hún tó sọ ni wípé òun wà níbí yìí lórí àṣẹ tí ọ̀gá àgbà ọlọ́pàá pa látẹni ẹni tó jẹ́ amòfin àgbà fẹ́tò ìdájọ́. Fún ìdílé yìí, ó ní òun ò sí ní ipò ẹni tó lè pè wọ́n, wípé kí gómìnà fúnra rẹ̀ kó pe àwọn wọ̀nyí. Ah, ẹ̀yin gan ni pé ó ní agbára ẹ lánàá àbí? Bẹ́ẹ̀ ni. Ẹ wo ìròyìn yìí, òun náà pọ̀, kódà ó gùn, ó kọjá bẹ́ẹ̀. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn náà. Daily Post ló post ẹ̀ níbi tí ọlọ́pàá kan ti dá gómìnà Sanwó-Olú lò wípé ẹ wo ibi tí ẹ ní ká kúrò ń bẹ̀ yìí o, àwa ò lè kúrò nítorí wípé Àkálí Bàbá, ẹ̀yẹn tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá, àti Usman Baba Jàre, ẹ̀yẹn tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, àti Abubakar Malami, òun ló ràn àwọn níṣẹ́. Fún ìdílé yìí, àwọn ò lè kúrò níbi tẹ́ ní káwọn ó kúrò. Eléyìí náà wà bí yìí, Vanguard, ibẹ̀ ni mo ti mú ìròyìn eléyìí ní tó ti rí pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom léyìí tí wọ́n so mọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún, òun ló ti tẹ arákùnrin kan tó jẹ́ alùjìbìtì orí ẹ̀rọ ayélujára, ìyẹn Ọ̀gbẹ́ni Imobong Akpang, lórí wípé ó ń pe ara rẹ̀ ní alábòójútó fún ọ̀rọ̀ ilẹ̀ àti ọ̀rọ̀ omi ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn olùṣọ́ àgùntàn Omo Eno. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Odiko Macdon, lẹ́yìn tó sọ̀rọ̀ yìí nígbà tó ń fojú afurasí ọ̀hún hàn ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ikot Akpan ní ọjọ́ Ìṣẹ́gun lónìí. Afurasí yìí náà ní ọwọ́ tẹ̀ látàrí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tí àwọn èèyàn ti fi kàn án. Bákan náà ni wọ́n ní àwọn ohun tí wọ́n rí gbà lọ́wọ́ rẹ̀ òun ni káàdì ìpè yẹn, SIM card márùn-ún, àwọn ẹ̀rọ ìléwọ́ méjì, $7 àti 5 yuan, ẹ̀hìn àwọn owó ilẹ̀ òkèèrè. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní arákùnrin yàtọ̀ sí wípé ó tiẹ̀ tún pera rẹ̀ ní kọmíṣánná lórí ẹ̀rọ ìjàrá Facebook, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ló ti lù ní jìbìtì, pàápàá àwọn obìnrin. Kọ́lọ̀ ń ṣàánú àwọn obìnrin wa nípa wípé yóò máa sọ fún wọn wípé òun ò fún wọn níṣẹ́, iṣẹ́ orí ẹnu lásán tí ò sí àwọn iṣẹ́ òfegè, yóò ní òun ò fún wọn níṣẹ́. Lẹ́yìn ìgbà ló tún wá rí wípé òun tún fi ẹ̀yìn wọn nalẹ̀, ẹ̀yìn yóò sì tún lọ lára wọn. Nígbà tí wọ́n sọ̀rọ̀ arákùnrin yìí, wọ́n ló jẹ́ alójìbìtì, kódà ó fúnra rẹ̀ gan, òun gan jẹ́wọ́ wípé lóòótọ́ ni òun ṣẹ̀ṣẹ̀ yìí. Ó ní òun máa ń lo àwọn àkáǹtì yìí láti fi rí pé àwọn ọmọbìnrin tí wọn ò mọ nǹkan kan, tí wọn ò tẹ̀lé fúnra, ó lóun ó fi tàn wọ́n wá sí ilé ìtura wípé òun fẹ́ ràn wọ́n lọ́wọ́ láti lè ríṣẹ́. Lẹ́yìn ìgbà náà lòun wàá gbá wọn ní òbítíbitì owó, mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀n. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ lọ́wọ́ wọn ìtàn, òun ò tún rí wípé òun bá wọn láṣepọ̀, òun lọ lára wọn. Nígbà tó sọ̀rọ̀, ó ní kódà àwọn obìnrin tóun ti lè kà wípé òun ti bá nìkan pọ̀ látòrí ìwà tóun yìí, wọ́n ní wọ́n ti tó 10, látòrí wípé ó ní àwọn àkáǹtì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ilé ìtura lóríṣiríṣi tó mú wọn lọ, nípa wípé owó mọ̀ ní pé òun lòun jẹ́ òun mọ kọmíṣánná rí, kódà òun gan bíi pé kọmíṣánná lòun fúnra rẹ̀ òun, bẹ́ẹ̀ náà lòun tún jẹ́ personal assistant ti kọmíṣánná. Àwọn nǹkan tó pera rẹ̀ káàkiri léyìí, ẹ wo ọwọ́ ti tẹ̀, kódà ó ti ń wò pàkópàkó báyìí ní ọ̀gọ́ àgọ́ àwọn ọlọ́pàá. Mo dẹ̀ mọ̀ wípé wọ́n ṣe ìdájọ́ ẹ̀ bó ti àti bó ti. Ẹ wo ọ̀gá ọlọ́pàá òun náà sọ̀rọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún nípa arákùnrin tó ń pera rẹ̀ ní tí ò jẹ́, tó sì di wípé ó fi ń tan àwọn ọmọbìnrin wa jẹ. Kọ́lọ́hún ó ṣàánú wa. Ẹ lọ́ka yòókù ròyìn náà lójú òpó Vanguard, níbi tí arákùnrin kan òun náà ló ti ń pera rẹ̀ ní kọmíṣánná ní ìpínlẹ̀ Akwa Ibom, tó sì tún gbá àwọn ọmọbìnrin, kódà àwọn ọmọbìnrin tí wọ́n ti tó 10, òun lárákùnrin ti ṣe bẹ́ẹ̀ tó ti bá láṣepọ̀. Kọ́lọ́hún ó ṣàánú wa ni. Ẹ kí n tún fi rán eléyìí kí n fi tẹ̀sí ọwọ́ wájú. Punch òun náà ló punch ẹ̀ síta níbi tí àwọn ajínigbé lẹ́yìn tí wọ́n jí ìyàwó àti àwọn ọmọ méjì tí wọ́n jẹ́ ti olùkọ́ kan ní ilé ẹ̀kọ́ Federal College of Education tó jẹ́ tó wà ní Gusau ní ìpínlẹ̀ Zamfara, ìyẹn Dókítà Muazu Abdulrasaq. Òun náà ni wọ́n ti béèrè owó tó jẹ́ ₦50 million lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí owó tí wọ́n gbà kí wọ́n tó yọ̀ǹda àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí arákùnrin yìí, Mohammed Jamilu, òun ni wọ́n ti sọ wípé wọ́n ní owó táwọn gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ní mílíọ̀nù lọ́nà 100 owó náírà, ìyẹn ₦100 million, kó tó wá di wípé wọ́n padà dínkù sí ₦50 million lẹ́yìn ìgbà tí wọ́n jọ dúnàádúrà. Jamilu yìí náà ni wọ́n wá ti ní ìdúnàádúrà náà ṣì ń lọ lọ́wọ́ báyìí o Lórí ọ̀rọ̀ yìí, débi tí wọ́n ní arákùnrin gan béèrè pé níbo làwọn ò ti rí adúrú owó yìí nígbà tán béèrè 100 million lọ́wọ́ òun, ṣé torí pé òun jẹ́ lecturer? Wọ́n ní à ó ti pọ̀ o, kò síbi táwọn ti fẹ́ rí pé àwọn sì rí wípé àwọn tẹ̀síwájú láti máa dúnàdúrà káwọn lè rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wà ní àkàtà wọn. Ìyàwó àti ọmọ rẹ̀ obìnrin méjì ni wọ́n wà ń bẹ̀. Ìyàwó arákùnrin yìí tó jẹ́ Binta àtọmọ rẹ̀ obìnrin Mariam Hafsat àti Hafsat ni wọ́n jí gbé nínú ilé wọn ní nǹkan bíi aago 1 òru ní ọjọ́ Ẹtì. Nígbà tó sì di wípé àgbà tó ti gbé wọn yìí náà ni wọ́n ti gbé wọn pamọ́. Kódà wọ́n ní wọ́n wọ inú ilé wọn lọ jí wọn gbé ni. Àmọ́ ọkọ ẹ̀ tó jẹ́ olùkọ́ yìí, wọ́n ní orí àjà yẹn sílì lòún gbà bọ́ta, lòún fi sàṣálà fún ẹ̀mí kó tó wá di wípé wọ́n jí àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbé. Lẹ́yìn ìgbà tọ́jú ọgbẹ́ yìí ni wọ́n wá ní owó táwọn ó gbà ó ₦100 million ni. Àmọ́ nígbà tó ń dúnàdúrà díẹ̀, wọ́n ní jálẹ̀ jálẹ̀ àwọn gba ₦50 million. Àmọ́ wọ́n sì tún wò pé bóyá wọ́n tún bá wọn já wá sílẹ̀ díẹ̀. Kọ́lọ́wọ́n bá kó ṣàánú wa, kó dẹ̀ ṣe ní nítorí ó dàbí ẹni wípé ẹ̀pa ò fẹ́ bóró mọ́ lórí ọ̀rọ̀ àwọn ajínigbé gbowó yìí. Ẹ láǹfààní láti lọ kàyókù ròyìn yìí lójú òpó Vanguard, níbi tí àwọn ajínigbé ti béèrè ₦50 million lọ́wọ́ olùkọ́ kan ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n jí ìyàwó àti àwọn ọmọ rẹ̀ méjì gbé. Ẹ lọ kàyókù ròyìn ọ̀hún bẹ̀ nítorí ó gùn, kódà ó pọ̀, bẹ́ẹ̀ náà ló kọjá bẹ́ẹ̀. Ẹ yá kí n tún fi ìròyìn eléyìí kí n fi tẹ̀ sí ọwọ́ wájú, níbi tí wàhálà òǹfàǹfà kódà ìpayà ló ti wáyé nínú ọjà kan tó gbajúmọ̀ nílùú Ìlọrin láàrin ẹnìkan tó ń ta ìrèké àti ẹnìkan tóun náà fẹ́ ra ìrèké wàsó oní ₦50. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kó ìròyìn jọ ni wọ́n ní ìròyìn yìí náà ló di wípé ó ti fa ìpayà báyìí, léyìí tí wọ́n ní wípé lórí ọ̀rọ̀ ó ṣe ìrèké kò ṣe ìrèké oní ₦50, ó wá fa èdè àìyedè láàrin àwọn méjèèjì nípa ìrèké eléyìí omi onírà ní ₦50, eléyìí náà ní ₦50 lòun ó tà á. Léyìí sì wá fà á tó fi di wípé wọ́n bẹ̀rẹ̀ ìjà nínú ọjà ọ̀hún, léyìí tó wá di wípé ó fà á tí wọ́n fi ń kọlu ara wọn. Kódà ìròyìn yìí ó ti di wípé arákùnrin yìí, ìgbà tó tiẹ̀ tó wá yá, wọ́n ló padà ra ìrèké ọ̀hún ní ₦50, àmọ́ wá rí wípé ìrèké yẹn kò dùn tó nǹkan tóun fẹ́. Ló wá ní ó dáa kó bóun pààrọ̀ ìrèké yìí torí ìrèké tóun mú yìí, ó ní kò dùn. Lẹ́yìn náà wá ní pé ẹ ti ra ìrèké ₦50 torí pé kò dùn kò ń bá yín pààrọ̀ ẹ̀. Rárá o, òun ò ní lè ṣe bẹ́ẹ̀ o. Ó lóun ò ní pààrọ̀ ẹ̀. Kó tó wá di wípé arákùnrin tó ta ìrèké yìí ló wá gún ẹni tó ra ìrèké lọ́wọ́ rẹ̀, ló bá gún. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó mà ṣe bẹ́ẹ̀, ó kọjá tẹ̀yìn lérò yìí, torí wípé ó fa ìpayà ní inú ọjà lórí wípé ara ìrèké kò ṣe ìrèké, ẹ bá mi pààrọ̀ ìrèké, ẹ má pààrọ̀ ẹ̀, ìrèké wàsó òun náà ló fà á tó fi ń gba ẹ̀jẹ̀ lára ara wọn. Ẹ wọ ẹ láǹfààní láti lọ ka yòókù ròyìn yìí lójú òpó ti Daily Trust, níbi tí èdè àìyedè ti wáyé lórí ìrèké ₦50 tó sì ti fa ìkọlù ohun ìjà ẹlẹ́jẹ̀ ní ìlú Kwara náà nìyẹn, ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ olúùlú ìlú Ìlọrin. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ọ̀hún bẹ́ẹ̀. Ìròyìn eléyìí náà wà bí yìí lóní belenja náà ní níbi tí ilé-ẹjọ́ ti fi arákùnrin kan sí àgọ́ wọn lórí ẹ̀sùn wípé ó fi tipátipá já ìbálẹ̀ ọmọ ọdún 4. Ilé-ẹjọ́ májísírèètì ní ìpínlẹ̀ Kánò ló ti pàṣẹ pé kí arákùnrin yìí tó jẹ́ ẹni 20 ọdún, 20 years, Táyọ̀ Àdàmú náà ni kí wọ́n lọ́ọ́ fi sí ọgbà ìsọnídìí àtúnbí lórí wípé wọ́n fi tipátipá já ìbálẹ̀ ọmọ ọdún 4 tó sì ṣe bẹ́ẹ̀ tó bá a láṣepọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní Kánò náà ni arákùnrin yìí gbé pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí. Àwọn ìròyìn bó ṣe wà bí yìí, ó dàbí ẹni wípé èmi ò ní fẹ́ kà fún torí màá fẹ́ kẹ́ ẹ lọ́ka bí ó ti wá di wípé ó lọ gbé ọmọ yìí mọ́ àwọn òbí ẹ̀ lára, ìyẹn ọmọ ọdún 4, tó dẹ̀ fi wá ṣe bẹ́ẹ̀ tó fi bá ọmọ ọdún 4 láṣepọ̀, ìyẹn arákùnrin tó jẹ́ ẹni 20 ọdún. Ẹ gbọ́, ọmọ 20 ọdún sí ọmọ ọdún 4, ẹ rí wípé ó ní agbára, kódà ó lékeka. Ẹ lọ ka yòókù ròyìn yẹn ní ojú òpó ti Daily Trust náà ni, níbi tí ilé-ẹjọ́ ti fi arákùnrin kan sí àtìmọ́lé lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá ọmọ ọdún 4 ó bá ní àṣepọ̀. Ìròyìn eléyìí náà tún wà níbí yìí, níbi tí ilé ẹjọ́, níbi tí àgọ́ ọlọ́pàá eléyìí tó wà ní ìpínlẹ̀ Bayelsa ti tẹ àwọn ọ̀dọ́mọdé mẹ́ta kan lórí ẹ̀sùn wípé wọ́n gbìyànjú láti pààyàn fi wọ́n ṣe oògùn owó. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Asinim Butswat, nínú ọ̀rọ̀ tiẹ̀ ló ní àwọn afurasí yìí náà ló ti di wípé ọwọ́ tẹ̀ wọ́n pẹ̀lú bí wọ́n ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́ ìlú náà. Àwọn afurasí yìí náà ni wọ́n porúkọ wọn ní Ẹ̀mọ́mọ̀tìmí, Pẹ́rẹ́bì àti Eke. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jẹ́ ọmọ ọdún 15, 15 years. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ni wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n lọ mú ọmọ kan tó jẹ́ Comfort, ọmọ ọdún 13 ni wọ́n ní ṣe ni wọ́n lo oògùn fún wípé ó yá, Comfort, mọ́ tẹ̀lé wa. Nìyẹn náà bá tẹ̀lé wọn lọ sí ilé Ọ̀kan lára wọn tí wọ́n sì gé ìka ọmọ yìí tó jẹ́ ọmọ ọdún 13. Bí wọ́n dẹ̀ ṣe gé yìí ni wọ́n mú ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n wọn sórí gíláàsì tá a mọ̀ sí mírọ̀ ẹ̀ǹdígí, wọ́n mú ẹ̀jẹ̀ sórí ẹ̀. Ìgbà tó di wípé àwọn ọ̀dọ́ wọn ni wọ́n tẹ̀ tí kọ́kọ́ wò wípé wọ́n fura sáwọn ẹ̀ta nípa ìrìn tí wọ́n rìn lẹ́nujọ́ mẹ́ta yìí, kó tó wá di wípé ọwọ́ tẹ̀ wọ́n. Nígbà tí ọwọ́ máa tẹ̀ wọ́n, ó di wípé wọ́n bá ọ̀pọ̀lọpọ̀ oògùn lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n rí gbà. Àmọ́ nígbà tó yá ni wọ́n jẹ́wọ́ wípé lóòótọ́ o ní àwọn òwà ńlá bíi àwọn ọmọ ọdún 15, wọ́n láwọn fẹ́ ṣe oògùn owó. Ẹ gbọ́, níbo ni àgbáyé àbí níbo tiẹ̀ là ń lọ gan lórílẹ̀‐èdè yìí? Ẹ wá lọ mú ọmọ ọdún 13, ẹ tàn, ẹ fògùn bá sọ̀rọ̀ pé kó tẹ̀lé yín. Nígbà tó tẹ̀lé yín débẹ̀, ẹ gé ọwọ́ ọmọ yìí, ẹ wá mú ẹ̀jẹ̀ ẹ wọ́n sórí dígí. Ẹ gbọ́, ta ló tiẹ̀ ṣoògùn fún ẹ? Wò á bọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì ẹ̀, tá a bá ti bọ́ síbẹ̀, a ó sọ̀rọ̀ lórí ẹ̀, torí ìròyìn eléyìí ó ní agbára, ó kọjá bẹ́ẹ̀. Ẹ láǹfààní láti lọ ka ìyókù ìròyìn náà ní ojú òpó Daily Post, níbi tí àwọn ọmọ ọdún 15 tí wọ́n jẹ́ mẹ́ta, òun náà ní ọwọ́ tẹ̀ báyìí, tí wọ́n fura sí wọn wípé wọ́n jẹ́ ẹgbẹ́ òkùnkùn náà ni wọ́n ti ṣe, wọ́n fẹ́ ṣekú pa ọmọ ọdún 13 kan láti fi ṣe oògùn owó. Ẹ lọ ka ìyókù ìròyìn náà. Ìròyìn eléyìí náà ni màá fi máa káàdì ẹ̀ lẹ́ẹ̀kó tó di wípé a ó bọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ wo, àjànàkú kan túmọ̀ ti ṣubú, kò mọ̀ lè gòkè ọ̀sán já ọ̀run dọ̀pá. Ọba aláyé kan òun ló tún ti wàjà. Ọba aláyé yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ló di wípé wọ́n wàjà ní àìpẹ́ yìí. Ọba aláyé yìí, bó ṣe sọ, Olúpọ̀ tí Olúpọ̀nà, Ọba Emmanuel Ọ̀nàọlápọ̀ Oyèbánjí Fádàrẹ, òun náà jáde láyé ní àná tó jẹ́ ọjọ́ 4 oṣù kínní ọdún 2022. Olúpọ̀nà yìí ni wọ́n ní wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ayédire ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ó sì mọ̀ pé láìpẹ́ yìí náà ló di wípé àwọn ọba kọ̀ọ̀kan, àwọn ni wọ́n ní pé wọ́n wàjà. Ọba Olúpọ̀nà yìí, àwọn náà ti darapọ̀ mọ́ àwọn ọba aláyé tí wọ́n wàjà láìpẹ́ yìí lẹ́yìn àìsàn lónìí ráńpẹ́. Kí Ọlọ́run ọba kó bá wa tẹ ọba sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ wo ibi yìí náà lágbàdé abala ẹlẹ́ẹ̀kejì, níbi tá a ti mú ọ̀kan tàbí méjì nínú àwọn ìròyìn tàti kàṣẹ́tì gbọ́ yìí, tá a fọ̀rọ̀ jomi tó rọ̀ lórí ẹ̀. Àmọ́ kó tó di wípé àbọ̀ sábà ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká lọ sókè lọ́nà. Tá a bá lọ, tá a bá padà dé, a ó tẹ̀ sọ wájú. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Mo sọ lẹ́ẹ̀kan pé tá a bá lọ, tá a bá padà, a ó mú ẹyọ kan tàbí méjì nínú àwọn ìròyìn tá a ti kà sétí gbọ́ yín, a ó fọ̀rọ̀ jomitoro lórí ẹ̀. Ṣùgbọ́n ẹyọ kan péré náà ni mo fẹ́ mú léyìí tó sì jẹ́ ti àwọn ọmọ ọdún 15, àwọn ọkùnrin mẹ́ta léyìí tí wọ́n ní wípé wọ́n lọ pa ọmọ ọdún 13 láti lọ fi ṣe ètùtù owó. Ẹ gbọ́, kí làwọn ọmọ ọdún 15, kí nìkan tán wá kiri 15 years? Abaláwo wo ló ṣògùn fún wọn tó fi wá wò ó wípé ẹ̀yìn tó kàn lọ́rọ̀ àwọn o, káwọn lọ ṣògùn owó ni? Wọn ò rò ó wípé àwọn fẹ́ lọ léèwé. Irú àwọn òbí wo tiẹ̀ ló tiẹ̀ ń bí àwọn ọmọ wọ̀nyí? Èmi ò ní sọ pé àbí ìkọ́ ni wọ́n o, èmi ò dẹ̀ ní sọ wípé àkọ́ ọ̀gbà ni wọ́n, bóyá wọ́n dẹ̀ gbà tí wọ́n mú lò ní kò sílẹ̀ tèmi ó sọ ní gbogbo ẹ̀. Àmọ́ àwa òbí ni mo fẹ́ gbà nímọ̀ràn, ẹ jọ̀ọ́, ẹ já mọ́rọ́ àwọn ọmọ tá à ń bí. Ẹ jẹ́ tí ẹ jẹ́ àmọ̀ bá wọn lọ́mọ tá ò bá kọ́ ní ògbélé tá a kọ́, torí bá bá pọ́n kọ́rọ̀ àwọn ọmọ wọ̀nyí ni wọn ò ní ní wípé ní ọjọ́ orí tí wọ́n wà yìí, ọmọ ọdún 15, ẹ jọ̀ọ́, kí ni wọ́n tiẹ̀ tí ì mọ̀? Tẹ̀fọ́ wa ni pé in tó pa àwọn kò ní wípé káwọn ó lọ ṣògùn owó. Ẹ wá mú ọmọ ọdún 13 Comfort, ẹ fògùn bá a sọ̀rọ̀, àti babaláwo tó ṣògùn fún wọn náà, mo mọ̀ pé ó yẹ kí ọwọ́ ti bàbá yẹn. Ẹ wá lọ mú ọmọ ọdún 13 Comfort, ẹ fògùn báyìí sọ̀rọ̀ pé kó tẹ̀lé yín, ńgbò tẹ̀lé yín, ẹ gé ìka ọmọ yẹn, gbogbo ìka rẹ̀ pátápátá wọ́n gé wípé kán lè fi ṣògùn owó. Ẹ gbọ́, níbo láyé ń lọ ná? Ibo la fẹ́ bá yàrá já?
Àwọn ọmọ ọdún 15, kódà ó gbá ó jẹ́ tó tì mí lójú púpọ̀ láti rí wípé irú àwọn ọmọ wọ̀nyí tiẹ̀ lọ́wọ́ wá ń tẹ̀lé ọjọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ bá wọn nídìí iṣẹ́ lílu jìbìtì orí ẹ̀rọ ayélujára, ẹ bá wọn nídìí pé wọ́n ṣògùn owó, ẹ bá wọn nídìí ìfipábánilò yìí bá kàkánà ọmọ 20 ọdún tó lọ bá ọmọ ọdún 4 láṣepọ̀. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ni, ibo ni gbogbo àwọn ọ̀rọ̀ yìí, níbo ló ti wọ́ wá? Ṣé orílẹ̀-èdè ní ká sọ ni, àbí inú ẹbí, àbí inú ìdílé, àbí wọn ọ̀kọ́ wọn, àbí ilé ẹ̀kọ́? Èmi mọ ibi tí gbogbo ẹ̀tọ́ wà, àmọ́ èròǹgbà yín, ẹ̀yin náà lè fi hàn, torí pé kò yé mi tó, mi ò tí ì rí àǹfààní láti fi digest ọ̀rọ̀ yẹn tó rọrùn mi lójú bákan wípé kí ni nǹkan tí àwọn ọmọ ọdún 15, kí ni nǹkan tí wọ́n wá kiri? Ẹ já mọ̀ bá a ṣe kọ́ ọmọ wa, ẹ já gbìyànjú ká fáwọn ọmọ wa ní ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ilé tó yè kooro àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ bó jẹ́ ti ẹ̀sìn Mùsùlùmí, ẹ rí wípé ẹ fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Bó jẹ́ ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni, bó dẹ̀ jẹ́ ti ẹ̀sìn àbáláyé ni, ẹ rí wípé ẹ fi ẹ̀kọ́ ohun tó yẹ kí wọ́n mọ̀ kí wọ́n fi bọ́ wọn, káwọn ọmọ ìwọ̀nyí kọ́ má bàa di wípé àwọn ni wọ́n tàbùkù bá orúkọ ìdílé wa. Ẹ wò ó, kò ní jù báyìí lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àsìkò yìí. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí, ẹ like, ẹ share, ẹ comment. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ń bẹ̀ náà, ẹ comment, ẹ like, ẹ share. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ jẹ́ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí títí ọ̀sán táwọn máa pàdé lórí àwọn ìròyìn wa lẹ́yẹ òsọ́kà. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.